Tá a bá ń sọ̀rọ̀ nípa market structure, market, tá a bá nìkan jẹ́ market structure, kí ni market structure gan? Kí ni ìtumọ̀ ẹ̀? A máa pín sọ́nà méjì. Market structure, market, a ní kan market structure. Kí ló ń market? Kí ló ń structure? Ṣe rí market yìí, ó ń sọ fún wa pé ọjà tí àwọn èèyàn ti ń ṣe rírà, títà. Gbogbo wa la mọ̀ nǹkan tí market jẹ́, ọjà. Kí là ń ṣe lọ́jà? A máa ń rà, a máa ń tà. Nǹkan tá à ń ṣe ní market nìyẹn. Bẹ́ẹ̀ ni. Now, nínú market, à á rí èèyàn tí ó wá tà, à á rí èèyàn tí ó wá rà. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí structure? Structure ń sọ fún wa ọ̀nà tí àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà, ipasẹ̀ tí wọ́n máa ń gbà láti ṣe rírà tàbí láti ṣe títà. Tí àwọn tí wọ́n bá ń rà, tí wọ́n bá fẹ́ ṣe rírà, ó nípasẹ̀ tí wọ́n máa gbà láti ṣe rírà. Eléyìí á tọ́ka sí fún wa pé, ah, nínú ọjà bí eléyìí, àwọn tí wọ́n ń rà, àwọn ni ó ní agbára jù tàbí àwọn ni wọ́n wọ́pọ̀ jù. Nínú ọjà tí ó bá ń tà, ó ní àwọn àpẹẹrẹ àwòrán tí a máa rí tí a tọ́ka sí fún wa wípé, à, nínú ọjà bí eléyìí, àwọn tí wọ́n ń tà, àwọn ni ó ń darí ọjà tàbí àwọn ni wọ́n pọ̀ jù nínú ọjà. Eléyìí là ń pè ní market structure. Ní àkójọ papọ̀, tí a bá fẹ́ kọ́ papọ̀, a sọ wípé market structure ní ọ̀nà tí ọjà ń gbà láti rìnrìn àjò lọ sí ibi tí ó ń lọ. Tá a bá ń lọ ní àti ìlú Ìbàdàn lọ sí ìlú Èkó, ó ní ọ̀nà tí a máa gbà. Ọ̀nà tí a máa gbà lọ sí ìlú Ọ̀ṣun ó yàtọ̀ sí ọ̀nà tí a máa gbà lọ sí Èkó tí a bá wà ní Ìbàdàn. Tí a bá wà ní Ìbàdàn, tí a bá ń lọ sí Ọ̀ṣun, ọ̀nà tí a máa gbà ó yàtọ̀ sí ọ̀nà tí a máa gbà tí a bá ń ti ìlú Ìbàdàn lọ sí ìlú Èkó. Bẹ́ẹ̀ ni. So market structure, kálukú ni ó ní ọ̀nà tí wọ́n máa ń gbà. Ṣé wá rí, tá a bá ń sọ̀rọ̀ nípa market structure yìí, ó ní ọ̀nà mẹ́rin tí ó lè bá jáde. Bẹ́ẹ̀ ni. Tí ọjà bá fẹ́ rìn, ọ̀nà mẹ́rin ni ó lè gbà. Ọ̀nà mélòó mo sọ? Ọ̀nà mẹ́rin ni ó lè gbà. Now, ṣé wá rí market structure yìí, tá a bá wò ó belé ní alákọ̀ọ́kọ́, ọjà tí àwọn èèyàn bá ti ń rà, a máa rí kan tó ń rí belé yìí, tí ó ń rí belé yìí. Tí ẹ mute mic yín, ẹ jọ̀ọ́.
Yes, sir. Mi ò rí screen yẹn, sir o.
Ok, tá a bá ti rẹ̀ ẹ́ kí n wò padà. Ẹ ṣé. So bí mo ṣe ń bá lọ, ṣé ẹ ti ń rí screen yẹn báyìí?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, mo ti rí screen báyìí.
So tẹ́ bá wo irú ọjà abẹ́lé yìí, a máa rí i pé àwọn tí wọ́n ń rà, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gbé ọjà lọ sí òkè. Nírú ọjà abẹ́lé yìí, a kàn máa rí i pé ọjà yẹn ní ìdàgbàsókè. Àwọn tí wọ́n ń rà, wọ́n máa gbé ọjà lọ sí òkè. Ṣé rí? Eléyìí la fi máa rí pé okay o, ọjà yìí rírà ni. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí bí ọjà yìí ṣe ń lọ, bí ó ṣe ń lọ belé yìí, ó ń tọ́ka sí fún wa wípé tí a bá wo ọjà yìí ní àti ibi tí ó ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ níbi tó jẹ́ pé ó wà ní ìsàlẹ̀. Ìyẹn tá bá nìkan wà ní ìsàlẹ̀, ìyẹn ní abẹ́ ń bí, a rí pé ìsàlẹ̀ ni. Ó gbéra ó lọ sí apá òkè ń bí. Nígbà tó tún dé òkè, ó padà wá sí ìsàlẹ̀. Ìgbà tí ó tún dé ìsàlẹ̀, ó ṣe kí ni? Ó tẹ̀síwájú, ó lọ sí apá òkè. Nígbà tó tún dé òkè, ó padà wá sí ìsàlẹ̀. Bó tún ṣe dé ìsàlẹ̀, ó tẹ̀síwájú lọ sí apá òkè. Eléyìí sọ fún wa pé ọjà yìí ń ṣe kí ni? Ó ń ní ìdàgbà sí òkè. Ọjà tí ó bá ń ní ìdàgbà sí òkè, ó ní orúkọ tí a máa ń pè nínú trading tàbí nínú market structure. A sọ wípé okay o, ọjà tí ó bá ń lọ sí òkè belé yìí, a máa fún ní bullish market structure. Bullish market structure. Bullish market structure yẹn túmọ̀ sí pé structure ọjà yìí ó ń tọ́ka sí apá òkè. Bullish market structure òun ni a máa pè é. Nírú ọjà belé yìí, ó ń sọ fún wa pé àwọn tí wọ́n ń rà, àwọn ni wọ́n ní agbára jù, tàbí àwọn ni wọ́n ń sún ọjà lọ sí òkè, tàbí àwọn ni wọ́n wọ́pọ̀ jù nínú ọjà. Tí ẹ máa wò ó, ẹ máa rí pé ní àtàpá ìsàlẹ̀ ń bí, ọjà ń rìn lọ. Àwọn tí wọ́n rà, àwọn ló gbé ọjà lọ sí òkè ń bí. Ṣé ẹ rí? Àwọn tí wọ́n ń tà, àwọn ni wọ́n gbé ọjà wá sí ìsàlẹ̀. Ẹ máa rí pé àwọn tí wọ́n rà, wọ́n rìn ní àti ìsàlẹ̀ ń bí, wọ́n lọ sí òkè ń bí. Àwọn tí wọ́n ń tà, nígbà tí wọ́n ń tà bọ̀, ó yẹ kán wá sí apá ìsàlẹ̀ ń bí, ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀? Wọn ò lè di apá ìsàlẹ̀ ń bí, wọ́n dúró ní àárín. Ìyẹn túmọ̀ sí pé agbára àwọn tí wọ́n ń tà kò tó àwọn tí wọ́n ń rà. Ìdí tí wọ́n fi lè gbé ọjà wá sí ibi tí àwọn tí wọ́n rà tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni ó wá ṣẹlẹ̀? Àwọn tí wọ́n rà wọ́n wọlé, wọ́n tún gba ọjà yẹn ní ọwọ́ àwọn tí wọ́n ń tà, wọ́n tún sún lọ sí òkè.
Àwọn tí wọ́n rà, wọ́n wá kọjá ibi tí wọ́n dé tẹ́lẹ̀ ní àtẹ̀yìnwá. Ní àtẹ̀yìnwá, ibi ni wọ́n dé ló di pé wọ́n wá àwọn tí wọ́n tà, tí wọ́n gba ọjà ní ọwọ́ wọn wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ní àsìkò tí à ń bá lọ báyìí, àwọn tí wọ́n rà, wọ́n gbé ọjà yìí lọ ga kọjá ibi tí wọ́n ti ṣetán tẹ́lẹ̀ sẹ́yìn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ní ìdàgbàsókè, wọ́n ní ìdàgbàsókè. Ìgbà tí wọ́n tún wá dé apá òkè ń bí, àwọn tó tún rà, wọ́n tún wọlé, wọ́n tún gbé ọjà yìí wá sísàlẹ̀. Tí àwọn tí wọ́n bá ń tà, tí wọ́n bá ní okun àti agbára, ó yẹ kí wọ́n gbé ọjà yìí wá sísàlẹ̀ kí ó débi tí àwọn tí wọ́n rà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní apá ìsàlẹ̀ ń bí. Ìyẹn tá máa fún ní bóyá two. Ṣùgbọ́n kí ni? Wọn ò lè gbé ọjà wá sí two. Kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọ́n rà, wọ́n tún wọlé ń bí, wọ́n tún ṣe kí ni? Wọ́n tún gbé ọjà yìí tẹ̀síwájú lọ sí apá òkè. Báyìí báyìí ni a ṣe máa rí ọjà tí ó ń lọ sí apá òkè. Ṣé wá rí ọjà tó ń lọ sí apá òkè yìí ni à ń pè ní bullish market structure. Àwọn kan máa ní rising market structure, àwọn kan máa ní uptrend market structure. Oríṣiríṣi orúkọ ni, ṣùgbọ́n tí àwa bá ti rí àwòrán ẹ̀, kí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ kí ó yé wa, òun ni ó ṣe kókó jùlọ. A lè pè ní bullish market structure, a lè pè ní rising market structure, a lè pè ní uptrend market structure. Yẹn túmọ̀ sí pé ọjà tó ń ní ìdàgbàsókè. Ṣe rí, a tún lè ní òkè tí ó ga ju òkè lọ, òkè tí ó ga ju òkè lọ. Tí a bá wò dáadáa, fún àwọn tó jẹ́ pé a ti ṣàkíyèsí kan tá à ń pè ní ladder, àkàsọ̀, ẹ máa rí pé ó rí bí ladder tí a fi ń gungi òpó ná, tàbí tá a fi ń gungi ọ̀pẹ, tàbí staircase tá a fi ń gun pẹ̀tẹ́ẹ̀sì kan lọ sí àjà míì. Láti pẹ̀tẹ́ẹ̀sì kìíní, a lè lọ sí pẹ̀tẹ́ẹ̀sì kejì, mẹ́ta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn upstairs one, two, three. Ẹ máa rí pé ó rí bí staircase. A kàn sọ wípé a fẹ́ gunlé alájà mẹ́ta, mẹ́rin, ká sọ wípé a fẹ́ fò ní àtìsàlẹ̀ lọ sí òkè, kò ṣeé ṣe rárá. À á gba staircase tàbí ká lo elevator. Bẹ́ẹ̀ ni, staircase tàbí tá a bá lo elevator, àpẹẹrẹ ni pé a ní ìdàgbàsókè ní àti orí ilẹ̀ pẹ̀pẹ̀ tí a wà. Ṣe rí, eléyìí là ń pè ní bullish market structure. Ṣé wá rí bullish market structure yìí, ó ní orúkọ tí a fún nínú ọjà, ó ní orúkọ tí a fún àwọn ibì kọ̀ọ̀kan. Ṣe rí bullish market structure yìí, bí ó ṣe rí yìí, ó ní ìfun àti ẹ̀dọ̀, ó ní àwọn kan tí a ń pè orí àti abẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe rí yìí. Ṣe rí tí ọjà tí ó bá rìn ní àti ìsàlẹ̀ ń bí, ṣe rí ìsàlẹ̀ ń bí, ó ní orúkọ tí a ń pè. Orúkọ tí a ń pè ní à ń pè ní low. Ìyẹn ni pé ìsàlẹ̀ ní à ní low. Ṣó yé wa bẹ́yẹn? Tí ó bá wá rìn tí ó dé òkè ń bí, kí la máa pè? À ní òkè o, òkè tí ó ń dé bí yìí o, ibi tí ó ga ni, torí ó ga ju ìsàlẹ̀ ń bí lọ. Àwa ní kí ni? À ní high. Ìyẹn ni high, high òkè, high òní. Ṣé wá rí tí ọjà bá tún wá dé bí, tí ò wá sí ìsàlẹ̀, tó dúró ń bí, tó wá rìn lọ sí òkè, ó tún ní orúkọ tá a máa pè ìsàlẹ̀ ń bí. À tún sọ pé kí ni? À ní higher low. Ìdí tí a fi sọ wípé higher low ni pé, ṣe rí abẹ́ bí yìí, tá bá wò ó, ga sí òkè ju abẹ́ bí lọ. Bíbí jìn, ṣùgbọ́n bíbí ṣe kí ni? Ó ga ju ìsàlẹ̀ bí lọ. Abẹ́ náà níbí náà, tí a bá wò sí òkè ń bí, ṣùgbọ́n abẹ́ bí ó ga ju ti àtẹ̀yìnwá lọ. Ìyẹn wá sọ fún wa pé abẹ́ ni o, ṣùgbọ́n abẹ́ bí ó sì ga ju ti àtẹ̀yìnwá lọ. Ìdí tá a fi fi higher low sí ní abẹ́ nìyẹn. Tá bá tún wá tẹ̀ lọ sí òkè, àtún wá ní òkè míì bí. Ṣe rí kan tí a ṣe àpèjúwe ẹ̀ níbi bí àti bí, òun náà tún ti ṣẹlẹ̀ ní apá òkè ń bí. Ìyẹn túmọ̀ sí pé ṣe rí òkè bí, ó ga ju òkè bí. Òkè ní bí, ṣùgbọ́n òkè bí ó ga ju ti bí lọ. Àwa ní ó da nígbà yìí o. A tún wá rí òkè tó ga ju òkè lọ. Àwa ní higher high, higher high òun ní. Ṣe rí eléyìí ní higher high àti ní higher high. Tí ọjà bá tún padà bọ̀ ní ìsàlẹ̀, ta tún wá ní nǹkan tá ń pè níbí, pé ọjà tún dúró bí eléyìí, àtún wá ní pé òkè o, ọjà tuntun ṣe kan tó fẹ́ ṣe ní tó ti ṣe ní àtẹ̀yìnwá, á tún wá jẹ́ higher low. Tí ọjà bá tún wá tẹ̀síwájú tó tún débi bí, ṣe rí, àtúwò pé ọjà yìí tún ṣe kí ni? Ó tún tún ga ju ti àtẹ̀yìnwá lọ. Àtún sọ pé higher high. Tá bá tún wo abẹ́ ń bí, ọjà yìí ṣe kí ni? Ó tún dúró ń bí, kò wá sí ìsàlẹ̀ ń bí. Abẹ́ bí yìí ó tún ga ju ti bí lọ. Àtún wá ní òkè o, àtúntò rí kan tí ṣẹlẹ̀ ń bí, àtún ní higher low. Ṣe wá rí, kó tó di wípé a máa sọ wípé a ti ní higher low, higher low, ó ní kinní kan tí a máa fi wo ọjà bóyá a lè pe abẹ́ ẹ̀ ní higher low. Fún àpẹẹrẹ, kí n yọ bí kúrò.
Kí n yọ bí kúrò, kí ọjà kí ó wá rìn bẹ́lẹ̀, a ti lè pè ní higher low. Ìdí ẹ̀ ni pé a ti lè pè bí ní higher low. Ìdí ni pé a mọ̀ bóyá ọjà yìí, bóyá ó máa lọ tàbí bóyá ó máa ṣègbé bí eléyìí. Ó ṣeé ṣe kí ọjà yìí kí ó lọ sí òkè tàbí kí ó má dé òkè, kó dérú bí, kó ṣègbé bí eléyìí. Bẹ́ẹ̀ ni, tó yí pé a máa pè ní higher low. Kí la fẹ́ rí? A fẹ́ rí pé ọjà yìí rìn lọ, ó fọ́ higher high bí kọjá. Tí ó bá ti fọ́ higher high bí kọjá, ní ìgbà yẹn là á sọ wípé okay o, a ti ní nǹkan tá à ń pè ní higher low. Ṣùgbọ́n tí ó bá ti fọ́ òkè bí kọjá, tí ọjà ò tí dé bí, a ti lè sọ wípé a ní higher low. Ṣùgbọ́n tí ó bá ti lè rìn, tí ó rìn, tí ó fọ́ òkè bí kọjá, àwa ní pé okay o, ó dáa o, a ti ní higher low. Now, kí la máa pè ibi tí ó fọ́ kọjá yìí? Ó ní orúkọ tí a ń pè. Ṣe rí níbi tí ó fọ́ kọjá ní apá òkè yìí, ó ní orúkọ tí a ń pè wọ́n. Ṣe rí orúkọ tí a ń pè ibi tí ó fọ́ kọjá ń bì yìí, ó ní à ń pè ní break of structure. Tí ọjà bá rìn, tí ó fọ́ òkè tí ó wà ń bí, tí ó fọ́ kọjá, àwọn ibi tí mo ya blue sí, tí ó fọ́ kọjá, tó fọ́ òkè ń bì, tó fọ́ kọjá, ó ní orúkọ tí a ń pè wọ́n. Orúkọ tí a ń pè ní à ń pè ní break of structure. Ìyẹn ni pé ọjà fọ́ òkè tí ó wà ń bí, àwa ní break of structure. Àwọn èèyàn kì í máa ń kọjá, àwọn míì máa sọ wípé BOS. Ṣe rí BOS yìí, ìtumọ̀ ẹ̀ ni pé break of structure. BOS ní break, B bẹ̀ ní break, O bẹ̀ ní of, S bẹ̀ ní structure. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Break of structure. So ní ìgbàkígbà tí ọjà tó bá ti fọ́ òkè kan kọjá, à ní break of structure ti ṣẹlẹ̀. Tó bá ti fọ́ òkè kan kọjá, break of structure ti ṣẹlẹ̀. Tó bá ti fọ́ òkè yẹn kọjá, break of structure ti ṣẹlẹ̀. Ìtumọ̀ sí pé tá bá ti lè ní break of structure, à á ṣẹ̀wá sọ pé okay o, bíbí ti da higher low, higher low. Eléyìí ni à ń pè ní bullish market structure. Ṣé wá rí nínú bullish market structure yìí, a máa rí wípé nínú bullish market structure yìí, a máa rí àwọn ìrìn kan nínú ìrìn wọ̀nyí tó máa rí bí eléyìí. Ìtumọ̀ sí pé a máa ní àwọn ìrìn kan nínú tí a ń pè ní internal structure, internal structure, internal structure, internal structure. A máa rí àwọn ìrìn kan tó jẹ́ pé à ń pè ní internal structure. Eléyìí tó ń bọ̀ nsàlẹ̀ náà, internal structure. Ẹ máa rí pé eléyìí tó lọ sí òkè ni mo lo blue fún, eléyìí tó ń bọ̀ nísàlẹ̀ ní red. Ṣe rí eléyìí tó ń bọ̀ nísàlẹ̀ ní red? Ṣe rí eléyìí tó ń lọ sí òkè, òun ní blue? Ṣe rí now blue? Ṣe rí blue ni? Ṣe rí ìdí tí mo fi lo blue, tí mo fi lo red fún àwọn kan, màá sọ fún yín. Ṣe rí eléyìí tó ń lọ sí ibi tí owó tí ó pọ̀ jù nínú ọjà tí ó ń bá lọ, tí ó ń ṣàn sí, òun ni à ń pè ní impulsive. Ìyẹn túmọ̀ sí pé eléyìí ló ń tọ́ka sí ibi tí àwọn tí ó ń rà, tó jẹ́ pé àwọn ni wọ́n darí ọjà níbi tí wọ́n ń lọ, àwọn ni à ń pè ní impulsive. Ṣé rí, ó ní nǹkan tá à ń pè ní impulsive, impulsive, impulsive. Tá bá nìkan jẹ́ impulsive, ìyẹn túmọ̀ sí pé níbi tí owó tí ó pọ̀ jù tàbí àwọn tí wọ́n pọ̀ jù tàbí àwọn tí wọ́n ń darí ọjà, níbi tí wọ́n ń ṣàn lọ tàbí níbi tí wọ́n ń darí sí, ìyẹn ní impulsive. Àwọn míì máa ń pè ní retracement, I mean, sorry, àwọn míì máa ń pè ní directional flow, àwọn míì máa ń pè ní in trend, but ẹ má jẹ́ ká yọra wa lẹ́nu, ẹ kò jẹ́ ká pè ní impulsive. Kí ni mo pè? Impulsive. So ṣe rí àwọn blue wọ̀nyí, blue wọ̀nyí, impulsive ni a máa ń pè wọ́n, impulsive ni. Ṣe rí àwọn blue tó ń lọ sí apá òkè yìí tàbí àwọn bullish lẹ̀, bullish wọ̀nyí, òun ni impulsive, impulsive. Èwo wá ní àwọn red wọ̀nyí tó ń bọ̀ ní ìsàlẹ̀ yìí? Kí la máa pe àwọn red tó ń bọ̀ nísàlẹ̀, tó ń ṣe lòdì sí ibi tí gbogbo owó tó wà nínú ọjà tó ń ṣàn lọ? Àwọn yẹn la máa ń pè ní counter trend, counter trend, counter trend túmọ̀ sí pé àwọn tó ń ṣe lòdì sí ibi tí gbogbo owó tó wà nínú ọjà tó ń ṣàn lọ, àwọn ni à ń pè ní counter trend. Tá bá nìkan counter, ó ń ṣe ìlòdì, ìkan ń ṣe ìlòdì sí ìkan. Counter trend, ó ń ṣe ìlòdì sí ibi tí gbogbo owó tó wà nínú ọjà tó ń ṣàn lọ. So ṣe rí àwọn counter trend yìí, kò dáa, ó léwu. Tá bá nípa fẹ́ máa trade ẹ̀ gẹ́gẹ́ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀, a lè trade ẹ̀ because kò kí máa rìn lọ fúngbà pípẹ́, kò ní àgbọ́kànlé. Tá bá nípa lọ ń trade ẹ̀, à ń ṣe lòdì síbi tí gbogbo owó tí ó wà ní ọjà Ó ń ṣàn sí. Ṣe rí counter trend yìí, fún ìgbà díẹ̀ ni, kò ní àgbọ́kànlé, so a lè máa trade ẹ̀. Àwọn tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, ta ṣẹ̀ṣẹ̀ ń ṣe rírà nínú ọjà, ibi tí ó dájú fún wa láti máa sọ pé a fẹ́ trade sí níbi tí ọjà ń ṣàn lọ, tí a ń pè ní impulsive move. Ìyẹn túmọ̀ sí pé nínú ọjà tí ó bullish, impulsive swing ní ká máa wá láti máa trade. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So eléyìí là ń pè ní gbogbo lè papọ̀ ní àpapọ̀. Tá a bá wò ní àti òkè, tá a bá wò ní àti ìsàlẹ̀, òun ni à ń pè ní bullish market structure. A máa lo green fún bullish market structure. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ọjà tó ń lọ sí òkè. Ṣẹ̀rí báyìí? A ti mọ̀ kan tó jẹ́ higher low, higher high. A ti mọ̀ pé àti bí àkọ́bẹ̀rẹ̀ ní low, àti bí àkọ́bẹ̀rẹ̀ gíga ẹ̀ ní high. Eléyìí tí ó bá tẹ̀lé la máa jẹ́ higher low, eléyìí tó bá tẹ̀lé òkè la máa jẹ́ higher high. Kò ń ṣe wípé ká bẹ̀rẹ̀ ká sọ pé higher low rárá. Ní àti bí low la máa kọ́kọ́ pé, òkè tó kọ́kọ́ máa jáde ní high, àwọn eléyìí tí ó bá ń tẹ̀lé ní higher high, higher low. Ṣe rí ọ̀nà tí a lè gbà láti lè mọ kíní ni wípé tí a bá ti parí kíláàsì, ká tó lọ gbé kíláàsì yẹ̀ wò, ká wo fídíò yìí dáadáa. A lè wo ní àmọye ìgbà tí ó bá wù wá títí tá a fi yé wa, ká dẹ̀ máa kọ àwọn nǹkan sílẹ̀ tá a bá ṣe ń wò ó. Kò ṣe pé ká máa wò gẹ́gẹ́ bí eré sinimá, ṣùgbọ́n ká máa wò bẹ́ẹ̀ nípa wà nínú class, ká máa kọ̀kan sílẹ̀. Ká bá ti ń wò lọ, ká pause fídíò yìí, ká tún kọ sílẹ̀ àwọn nǹkan tí olùkọ́ bá sọ, ká pause, ká tún kọ sílẹ̀. Ọ̀nà tí a lè gbà láti ṣèmúlò kíláàsì tàbí fídíò yìí ni. Kò ṣe wípé ká kàn wò ó bẹ́ẹ̀ ni pé à ń wo eré àgbéléwò sinimá rárá, kò rí bẹ́ẹ̀. Eléyìí là ń pè ní bullish market structure. Ṣé wá rí tí bullish market structure yìí tó bá ṣe ń lọ, ọjà lè máa lọ báyìí lọ títí láéláé. Ó máa rẹ ọjà nígbà kan. Kí nǹkan tó bá ń lọ sí òkè, ó máa ní àsìkò tó yẹ pé ó máa rẹ̀. Fún àpẹẹrẹ, ọjà tó ń lọ sí òkè ní, a ti mọ̀ pé ń lọ sí òkè, á dìgbà kan, á rẹ̀ ẹ́, á wá máa ṣe kí ni? Á máa ṣe kí ni? Á máa rí ibẹ̀ léyìí, á máa rí pé à ń rí pé wọn ò ga jura lọ, wọ́n ti wá ṣe kí ni? Wọ́n ti ń dọ́gba. Ṣé irú ọjà àbẹ́lẹ̀ yìí, olórúkọ tí a ń pè? Ṣé rí ní àti apá bíbí yìí, ní àti apá bíi sí bíi, bullish market structure, nítorí ó ń tọ́ka sí òkè. Ṣùgbọ́n ṣe rí ní àti apá òkè ń bí sí bíbí yìí, à ń pè ní kí ni? Sideways market structure, torí pé wọn ò ga jura lọ. Eléyìí ní Yorùbá sọ pé àparò kan ò ga jù kan lọ, àfi eléyìí tó dúró sórí bóyá ebè ni tàbí tí mo gbà. Àparò kan ò ga ju àparò lọ, wọ́n dọ́gba. Ṣẹ́rú eléyìí ni à ń pè ní sideways market structure. Ọjà tó jẹ́ wípé àwọn tí wọ́n rà àti àwọn tó ń tà, wọ́n figagbága, wọ́n figagbága, òun ni à ń pè ní sideways market structure. Tí a bá ti ń rú kan bẹ́lẹ̀ yìí, ó ń tọ́ka sí wípé àwọn tí wọ́n rà àti àwọn tí wọ́n ń tà, kò sẹ́ni tó jáwé olúborí, wọn ò ní agbára jura lọ, wọ́n jọjọ ń jà, ìjà ń wáyé, àti rẹ̀ ní tó jáwé olúborí. Nírú ọjà bẹ́lẹ̀ yìí, àwa tá a ṣẹ̀ bẹ̀rẹ̀, ó léwu fún wọn láti máa sọ pé a fẹ́ trade nínú ẹ̀, torí ó ní ọ̀nà tí a ń gbà láti máa trade ẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ trade ẹ̀, a máa wo ibi tí ó yẹ pé gbogbo owó tó wà ní ọjà tí ó ń ṣàn sí. Fún àpẹẹrẹ, tí ọjà bá ń bullish lọ belé tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí kọ̀tà rí ní apá bí, tó wá lọ bọ́ sí sideways ní apá òkè, ìyẹn túmọ̀ sí pé ọ̀nà tó rọrùn fún wa ni pé ká máa wá bá ṣe máa ṣe rírà ní apá àṣàlẹ̀, ní apá àṣàlẹ̀, ní apá àṣàlẹ̀ ní ká ti máa ṣe rírà, ká má máa ṣe títà ní apá òkè, torí pé tá a bá ń ṣe bẹ́ẹ̀, ó ní ewu bẹ́ẹ̀ ni pé à ń ṣe counter trend ni, gẹ́gẹ́ bí mo sọ fún wa ní ẹ̀kan náà. Yẹ ká wo sideways market structure yìí, ká wò dáadáa. Ṣe rí sideways market structure yìí, bí ó ṣe máa rí ni? Ṣe rí, wọn ò ní ga jura lọ, ó kàn lè lọ ra jìn díẹ̀, ṣùgbọ́n kò ní lọ fà. Ṣe rí? Ṣe rí bó ṣe rí? Ṣe rí? Ṣe rí báyìí? Ṣe wá rí apá òkè yìí? Apá òkè yìí, tí a bá wò, a máa rí pé ọjà yẹn ò kọjá gbogbo bíbí lọ. Ṣe rí? Tá a bá wo apá ìsàlẹ̀ náà níbí náà, a máa rí pé kí ni? Ọjà ò kọjá ìsàlẹ̀ yìí lọ. Ṣe rí? Ẹ máa rí pé mo fi àwòrán colour àwọ̀ blue sí ìsàlẹ̀, mo fi pa sí òkè. Ṣe rí apá òkè yìí rí bí resistance fún ni, tó jẹ́ pé ó jẹ́ ìdínà tí ọjà ò lè gbà kọjá. Apá ìsàlẹ̀ gẹ́gẹ́ bí support tó jẹ́ pé ọjà ò lè gbà kọjá. Ṣe rí, tí ọjà bá ti ń lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, ìfigagbága ni. Ẹ lè wá máa wò pé òkè o, kí la máa pè òkè, kí la máa pè ìsàlẹ̀? Orúkọ tá a máa ń pè ní pé Equal highs and equal lows. Ṣùgbọ́n kó di pé a kọ̀ yẹn, ẹ má ṣe gbàgbé pé eléyìí là ń pè ní sideways market structure. Ṣé rí sideways market structure òun ní sideways market structure ní. Ṣé rí sideways market structure? Ṣé rí dáadáa bẹ́yẹn? Kí la máa pe àwọn abẹ́ wọ̀nyí? Àwọn abẹ́ tí ó wà ń bí wọ̀nyí, àwọn abẹ́ wọ̀nyí, kí la máa pè? A lè pè ní higher low torí wọn ò ga jura lọ. A lè pè ní higher low. Bẹ́ẹ̀ náà ni òkè yìí, a lè pè ní higher high torí pé wọn ò ga jura lọ. Orúkọ tá a máa pè wọ́n ni pé equal highs torí pé wọ́n dọ́gba. Àwa ní abẹ́ yìí ní equal lows. Equal, tá bá ní kan jẹ́ equal lows, equal lows. Ṣé rí equal, wọn ga jura lọ, wọ́n dọ́gba. Ní apá òkè náà, a máa ní a ní nǹkan tá à ń pè ní kíni? Equal highs. Òkè yẹn ò ga jura lọ. So gbogbo àwọn abẹ́ bíi ní equal lows, equal lows, ẹyọ kan la máa fún wọn. Kò wá sọ wípé ká máa sọ wípé equal lows ń bí, equal lows ń bí. No, ẹyọ kan ti tó fún wọn, equal lows, kò jù bẹ́ẹ̀ lọ. Ní apá òkè, equal highs, equal highs ni a máa fún wọn. Equal highs, equal highs. A máa fi plural sí torí pé kò ń ṣe òkè ẹyọ kan là ń sọ, à ń sọ bí òkè méjì, mẹ́ta, mẹ́rin. Òun la ṣe fi s síwájú ẹ̀. Ìdí tí mo fi sọ pé a ní láti a máa repeat pé ẹ bíbí equal high, ẹ bíbí equal high, rárá, a nídẹ̀, ẹyọ kan ti tó. Equal, gbogbo ẹ̀ ní ó dọ́gba. Highs, plural tí ó wà wájú h yìí, ó ti sọ fún wa pé à ń tọ́ka sí òkè tó ju méjì, mẹ́ta, mẹ́rin lọ nínú ọjà yìí. Ṣé rí báyìí? Eléyìí là ń pè ní sideways market structure. Ṣé rí báwo la wá ṣe lè máa trade ẹ̀ fún àwọn tajà alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ṣé rí, tá a bá rí sideways market structure, inú ọjà tí a bá ti ló máa determine bí a ṣe máa trade ẹ̀. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá ọjà ń lọ bullish lọ tẹ́lẹ̀, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, ó kàn wá dìgbà kan, a kàn wá rí tó wá ń rí belé, ó kàn wá ń rí belé, ó kàn wá ń rí belé, ó kàn wá ń rí belé. So ọ̀nà tí a gbà láti máa trade ẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn, a rí pé ọjà yìí apá òkè ni ó ń lọ tẹ́lẹ̀, ó kàn wá dìgbà kan ló wá wọ range. So ọ̀nà tá a máa lò ní pé ká máa bá ṣe máa rà ní apá ìsàlẹ̀, apá ìsàlẹ̀, apá ìsàlẹ̀, ká ti máa láti máa rà. Ká máa sọ pé a fẹ́ rà ní apá òkè níbí, ó léwu. Tó tá a bá lọ ń ṣe rírà ní, tá a bá sọ pé a fẹ́ máa rà ní apá òkè tàbí àárín, ó léwu. Apá ìsàlẹ̀ láti ká máa ṣe rírà. Bẹ́ẹ̀ náà ni a ní fẹ́ máa ṣe títà ní apá òkè, torí tá a bá ń ṣe títà ní apá òkè, a mọ̀gbà tó jà fi ṣe kíni, tó fẹ́ ṣe kíni, tó fẹ́ break out, tó fẹ́ lọ sí apá òkè sí, torí pé ibi tí ọjà yìí ń bọ̀ tẹ́lẹ̀, apá òkè ni. Tá a bá sọ pé a fẹ́ máa tà ní apá òkè, tí mo sọ fún wa pé counter trend ni, bẹ́ẹ̀ ni pé à ń ṣe lòdì sí ọjà ni. So a fẹ́ máa ṣe lòdì sí ọjà, a fẹ́ máa trade ní àti apá ìsàlẹ̀ lọ sí òkè, àti apá ìsàlẹ̀ lọ sí òkè, àti apá ìsàlẹ̀ lọ sí òkè. A fi máa sọ pé a fẹ́ tà ní apá òkè. Tó ta bá ń sọ pé a fẹ́ tà, kí là ń trade yẹn? Counter trend. À ń ṣe lòdì nìyẹn, à ń ṣe lòdì síbi tí gbogbo owó tó wà lọ́jà yìí tó ti ń bá bọ̀ ní àtàpá bí. Ṣó yé wa bẹ́yẹn? So a ní fẹ́ ṣe yẹn, a ní fẹ́ ṣe yẹn, torí àmọ̀gbà bóyá àgbà tá máa sọ pé òkè o, a fẹ́ lọ máa ṣe títà ní inú market yìí ló máa break out. Bóyá fún àpẹẹrẹ, a sọ pé a fẹ́ ṣe títà now, ọjà wa lọ bí eléyìí, bójà ṣe wá lọ tó wá débì, àwa ní ká máa ṣe títà ń bí. Lójijì ọjà yẹn kàn wá break out. Ṣẹ́rí irú ẹnìyẹn máa ní losing trade, torí pé ẹni tó bá ń ṣe títà ń bí, á fi stop loss ẹ̀ sápá òkè ń bí. Ọjà bá ti break out, ṣe kí ni? Ó ń lọ nìyẹn. So apá ìsàlẹ̀ láti máa rà. Títà tó bá jáde ń bí, fún alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ jẹ́, a ní ṣe títà yẹn, à á filẹ̀. Tó bá ti wá sí ìsàlẹ̀, àti wá ṣe fẹ́ tà lọ sí òkè, tá a ṣe fẹ́ rà lọ sí òkè, rádà rà ní. Tó bá ti wá sí ìsàlẹ̀, àti wá bá ṣe fẹ́ ṣe kí ni, bá ṣe fẹ́ rà lọ sí apá òkè. Tó bá ti wá ìsàlẹ̀, àti wá bá ṣe fẹ́ ṣe kí ni, bá ṣe fẹ́ rà lọ sí apá òkè. Ṣe rí títà tí ó ń bá bọ̀ ní ìsàlẹ̀, tó ń bá bọ̀ ní ìsàlẹ̀ belé yìí tí mo fẹ́ fi ṣe pupa yìí, àní ta. Ṣe rí pupa wọ̀nyí, àní trade ẹ̀, àrà filẹ̀. Tó bá ti wá ìsàlẹ̀ làá fẹ́ máa rà. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So apá òkè wọ̀nyí, àní bá wọn ṣe títà torí pé ó léwu. Eléyìí ní sideways market structure. Ṣé wá rí ọjà míì náà tí ò bá sideways, ó lè má bullish, ó lè jẹ́ bearish bí eléyìí. Ṣe rí ọjà tó rí bí eléyìí, bearish ni o. Ṣe rí bearish ni.
Ẹ máa rí wípé ní àwọn abẹ́, ṣe rí, ọjà ń fọ́ abẹ́, ó ń fọ́ abẹ́. A dẹ̀ ní àwọn òkè, àwọn òkè, àwọn òkè ń bí. Ṣe irú ọjà abẹ́lé yìí, ṣe rí òkè ń bí. Now, tá a bá fẹ́ wo ọjà yìí, bearish market structure la máa pè é. Ọjà tó ń tọ́ka sí wípé ìsàlẹ̀ ní gbogbo owó tí ó pọ̀ jù ní ọjà tó ń lọ. Bearish market structure, bearish market structure òní ọjà tó jẹ́ pé ó ń lọ sí ìsàlẹ̀ yẹn túmọ̀ sí pé bí odò tí ó jìn ju odò lọ, tàbí tá a bá ń bọ̀ láti òkè, bóyá a gun story building, a wá ń padà bọ̀ ní ìsàlẹ̀, ẹ rí i pé ladder yẹn máa ṣe kí ni? A máa bá lọ sí ìsàlẹ̀ ni, ó máa kó ẹnu sí ìsàlẹ̀ tá a bá ń bọ̀ láti òkè, tàbí elevator ń gbé wa láti òkè ń bọ̀ ní ìsàlẹ̀. Ṣe rí? So nírú market ìbílẹ̀ yìí, bearish market structure ni. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ máa rí i pé àwọn tí wọ́n ń tà, àwọn ni ó pọ̀ jù. Ẹ máa rí i pé ní àti bíi, ẹ máa rí i pé títà tí ó ń jáde ní àti apá bíi, ṣe ibi tó ń ṣàn lọ, ṣe bó ṣe ń lọ, ṣe títà yẹn pé títà yẹn ń gùn gidi gan, ṣe títà yẹn ń gùn gidi gan, ṣe títà yẹn ó ń gùn gidi gan. Tá bá wo dúdú, ẹ̀ máa rí pé dúdú yóò gùn tó pupa tayà yìí, dúdú yóò gùn tó pupa tó ń lọ sí ìsàlẹ̀ yìí, dúdú yóò gùn tó pupa tó ń lọ sí ìsàlẹ̀. Ìdí ẹ̀ ni pé àwọn tí ó ń lọ sí òkè yẹn, wọ́n ń ṣe lòdì síbi tí ọjà gbó tó wà níjà ń ṣàn lọ. Ṣe pé àwọn blue yẹn kéré? Ṣe pé àwọn blue wọ̀nyẹn kéré? Àwọn blue yẹn wọ́n ṣe kí ni? Wọ́n kéré. Ṣe lè báyìí, pupa ló máa jẹ́ torí ìsàlẹ̀ ló ń tọ́ka sí. Ṣe rí ìdí tí blue yẹn fi kéré ni pé counter trend ni, ó ń ṣe ìlòdì sí ibi tí gbogbo owó ń ṣàn lọ. Níbo ni gbogbo owó tí ó wà níjà ń ṣàn lọ? Apá ìsàlẹ̀ ni ó ń ṣàn lọ. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo ní pé ìṣelòdì tàbí counter trend, wọn ò ní àgbọ́kànlé, wọn kì í máa ń rìn fúnjọ́ pípẹ́, wọn kì í máa ń pẹ́ pápápá, wọ́n ti dá ìkun dúró níbi tí wọ́n lọ, wọ́n ti stop. Ṣùgbọ́n àwọn tó bá ń ṣàn síbi tí owó bá ń lọ nínú ọjà tàbí tó pọ̀ jù nínú ọjà ń ṣàn sí, wọ́n máa ń rìn pípẹ́ dáadáa. Ìdí ẹ̀ la fi rí i pé wọ́n lè máa yí owó lọ síbi tí wọ́n bá ń lọ. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí, tá a bá fẹ́ wá name ẹ̀ ń bí, a máa rí apá òkè tí ó wà ń bí. Ṣe rí, òun làwọn akọ́kọ́ pè ní low. Low ni low. Kí la máa pè é? Low. Low ni low. Ṣe rí tìsàlẹ̀, ah sorry, ẹ má bínú, apá òkè high ni, òkè ni high, kò ń ṣe low. High ni, ìsàlẹ̀ ni low. Mo lọ gbé síra ni. Ìsàlẹ̀ ni low, ìsàlẹ̀ ni low, ìsàlẹ̀ ni low. Òkè ni high, ìsàlẹ̀ ni low. Ṣẹ́rí, ẹ má gbé síra o. Ìsàlẹ̀ ni abẹ́, low, òkè ni high. Tá bá wo òkè tí ó wà ń bí, kí la rí? Òkè tí ó wà ń bí, ó lọ sí ìsàlẹ̀ ju òkè tí ó wà ń bí lọ. Fún ìdí èyí, àwa ni a ní òkè tí ó jìn sí ìsàlẹ̀. Òkè tí ó lọ sí ìsàlẹ̀ túmọ̀ sí pé lower high. Ṣẹ́rí, lower high ní òkè ní o, ṣùgbọ́n kò ga tó ti eléyìí tí a ní ń bí. Abẹ́ náà ń kọ́? A tún ní abẹ́, ṣùgbọ́n abẹ́ bí ó tún wá jìn ju bí lọ. Àwa sọ pé a tún wá ní lower low. Ṣẹ́rí, abẹ́ ni bí, ṣùgbọ́n abẹ́ bí ó jìn ju ti bí lọ. Òkè ní, ṣùgbọ́n òkè bí ó kúrú sí ti òkè bí. Báyìí báyìí lọ́jà ṣe máa lọ. Ní apá òkè ń bí, àtúwá ní òkè o, àtúwá ní òkè bí tó tún jìn ju ti bí lọ, àtúwá jẹ́ lower high. Ní abẹ́ bí náà, àtúwá ní abẹ́ tó tún jìn ju ti bí lọ, àwa jẹ́ lower low. So ní abẹ́, a máa ní lower low lọ. Ní òkè, a máa ní kí ni? Lower high lọ. Ẹ mute mic yín. A máa ní lower high ní apá òkè. Ẹ mute mic yín. A máa ní lower high ní apá òkè. Ṣe rí? So báyìí ni ọjà tó ń lọ sísàlẹ̀, báyìí ni ó ṣe máa rí. Ẹ mute mic yín, ẹ jọ̀ọ́. Ẹ mute mic yín, ẹ jọ̀ọ́. Báyìí la ṣe máa lọ, báyìí la ṣe máa lọ. Lower high, lower low, lower high, lower low, lower high, lower low. Ṣé wá rí ìrìn tí ó jẹ́ blue blue tí ó wà nú ẹ̀ yìí? Òun ni counter trend tó ń ṣe ìlòdì síbi tí ọjà ń lọ. Ìyẹn ni counter. Ó ń counter ni, ó ń ṣe ìlòdì síbi tí Ọjà ń lọ, ìyẹn ni counter trend. Ẹ fẹ́ máa trade ẹ̀. Àwọn míì máa ń pè ní retracement, pull back, push back. The same thing náà ni òun àti counter trend. Retracement, push back, pull back, counter trend, the same thing náà ni. Àwọn blue wọ̀nyẹn ni à ń pè ní kí ni? Counter trend. Àwọn ni counter trend. Ṣe rí àwọn blue wọ̀nyí ni counter trend. Kí wá ní àwọn red wọ̀nyí? Àwọn red wọ̀nyí ni ibi tí owó tó ń ṣàn sí tí ó pọ̀ ju ibi tí ó ń lọ. Àwọn ẹni à ń pè ní impulsive. Impulsive, bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn red ló ń tọ́ka sí pé àwọn tó ń tà ló ń já olúborí. So àwọn red wọ̀nyí ni à ń pè ní impulsive. Àwọn red wọ̀nyí ni impulsive. So nínú bearish market structure, ẹsẹ̀ tí ó gùn jù tàbí ìrìn tí ó gùn jù ní bearish leg tí a ń pè ní impulsive. Counter trend ní rírà tí ó ń ṣẹlẹ̀ tí ó lọ fún ọjọ́ pípẹ́. Ṣẹ́rí, ṣẹ́rí báyìí? So nínú ẹ̀ la máa ti máa rí àwọn internal swings, internal swing. Ṣẹ́rí? So eléyìí ni à ń pè ní bearish market structure. Nínú bearish market structure náà, a tún lè rí sideways market structure. Ṣùgbọ́n tó di pé àwọn sọ yẹn, ẹ ká wo abẹ́ ń bí tí ọjà ń fọ́. Ṣe rí àwọn abẹ́ tí ọjà ń fọ́ ń bí? Ibẹ̀ ni à ń pè ní break of structure. Ẹ má gbàgbé o. So tá a bá ṣe ń rí break of structure lọ sí ìsàlẹ̀, lè tọ́ka sí pé ọjà ṣe kí ni? Ó ń tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Ṣe rí break of structure? Tá a bá ti fọ́ abẹ́ tí ó wà ń bí, break of structure nìyẹn. Tá a bá tó tẹ̀síwájú, tá a ṣe kí ni? Tá a tó fẹ́ abẹ́ tó wà ń bí, break of structure, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Break of structure. Ṣe rí break of structure? Break of structure ń tọ́ka sí wípé ọjà yìí ṣì ń tẹ̀síwájú lọ fún títà, kò tí ì dẹ́kun títà dúró. Ṣe rí? So tí market tí ò bá tí break structure, a ti lè pè bí ní lower high. Tí ó bá ti lè break structure sí ìsàlẹ̀, nígbẹ̀ la máa sọ pé okay o, bíbí ti jẹ́ lower high. Ṣẹ́rí, ṣẹ́rí? Nígbà míì tí ọjà bá ń lọ bí eléyìí nínú bearish market structure tí ó ń lọ bí eléyìí, ṣẹ́rí kan tó ń lọ sí ìsàlẹ̀ ní ọjọ́ kan, ìwé máa kàn á máa ṣíwèé kan tó jẹ́ pé ó máa yí sí apá òkè, ṣùgbọ́n kó tó di pé ó máa yí, ó ṣe kó fún wa ní sideways bí eléyìí. Ṣé wá rí sideways bí eléyìí sọ fún wa pé nínú ọjà yìí, ọjà ń lọ ìfigagbága. Ṣe rí inú sideways bí eléyìí tí a rí ní apá ìsàlẹ̀ yìí, ọ̀nà tó dáa fún láti máa ṣe trade ni pé ká máa wá bá ṣe máa ṣe kí ni láti máa ṣe títà ní apá òkè, torí pé a fẹ́ tẹ̀lé ibi tí gbogbo tó ṣàn nínú ọjà, ibi tó ń ṣàn sí. Ṣe rí, apá òkè nìkan láti máa ṣe títà, apá òkè nìkan láti máa ṣe títà, apá òkè nìkan láti máa trade. Ṣe rí apá ìsàlẹ̀ yìí, a ní ṣe buy, a ní ṣe buy, torí pé tá a bá ṣe buy, bẹ́ẹ̀ ni pé à ń trade counter trend, à ń ṣe lòdì síbi tí gbogbo tó wà ní ọjà tó ń ṣàn sí ni. Apá òkè láti máa wá láti máa ṣe títà, gẹ́gẹ́ bí àwọn kan tó ti ń ṣẹlẹ̀ ní àtẹ̀yìnwá ní orí chart wa ní apá òsì wa. Ṣe rí? Ṣe lè ní bí bearish ṣe ń wọ sideways market structure. Ṣé wá rí, a ti sọ̀rọ̀ nípa bullish market structure, sideways market structure. Sideways market structure la tún sọ̀rọ̀ nípa ẹ̀ níbí. Ṣé rí sideways, nígbà míì àwọn míì máa ń pè ní ranging market. So tẹ́ ẹ bá gbọ́ sideways market structure, ó ṣeé ṣe kẹ́ máa gbọ́ ranging market structure. Tá bá nìkan range jẹ́ range, túmọ̀ sí pé ìfigagbága ń lọ. Àwọn míì máa ní pé range, àwọn míì máa sọ pé equilibrium. Tẹ́ bá tó wá ń gbọ́ equilibrium, ìkan tí wọ́n ń sọ ní equilibrium. Ṣé wàá bẹ́yẹn? Tí a bá pè ní sideways, a lè pè ní range. Tí a bá pè ní range, a lè pè ní equilibrium, tàbí ká ní flat market or sideways, ló tó bá wù wá. Ṣẹ̀rí bẹ́yẹn? Now, a ti wo bullish, bearish, sideways. Ẹlẹ́ẹ̀kẹrin tí àwọn èèyàn kì í máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní choppy market structure. Ṣẹ̀rí eléyìí kò tọ́ka sí ibi gangan tí ó ń lọ, kò mọ ibi tí ó ń lọ. Tí ó bá sọ pé ó ń lọ sí òkè díẹ̀, tá a tó rò bóyá lọ sí òkè ni, á tún padà wá sí ìsàlẹ̀. Ṣẹ́rí? Tó bá dàbí ní pé ó tún lọ sí ìsàlẹ̀, á tún padà lọ sí òkè. Tó bá dàbí pé ó tún lọ sí range, tá a tó rò pé òkè, ó tún lọ sí range, tá a wò pé òkè, ó lọ sí range, ó tún lè padà wá sí ìsàlẹ̀. Tá bá tún wò pé òkè, ó tún fẹ́ lọ, á tún yamayama. Ṣẹ́rú market ìbílẹ̀, a lè trade ẹ̀. Tẹ́ bá wò ó ń bí, ó fọ́ òkè ń bí. Ìgbà tí ọjà ń padà bọ̀, kò yẹ kó dé bí, ó yẹ kó yí ń bí ni, kó lè lọ sí òkè, kó fọ́ bí, kó lè fún wa ní higher low wa tá à ń sọ tẹ́lẹ̀.
Kò ṣe kí ni? Kò ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe? Ó wá lọ ṣe kí ni? Ó lọ fọ́ higher low wa tó wà níbẹ̀, túmọ̀ sí pé ó ti bà bullish market structure yóò ti bàjẹ́. Àti wá wò pé okay, bóyá fún ma lọ sí ìsàlẹ̀ ni. Ó tún fún wa ní low ń bí. Okay, ó tún fún wa ní kí ni? Lower high, low tí ó ṣe kí ni? Tí ó jìn sí ìsàlẹ̀ ju ti bíbí lọ. A tún wò pé okay, ó ti break structure, ó ti fún wa ní lower low, yá kó lọ sí bíbí, kó máa padà lọ sí ìsàlẹ̀. Kí ló ṣe? Kò ṣe bẹ́ẹ̀. Kí ló tún ṣe? Ó tún lọ sí òkè, tún lọ fọ́ ibi. Ìyẹn túmọ̀ sí pé ó ti dàrú. Ó tún dé bí ó ṣe fẹ́ ni pé ó fẹ́ lọ sí sideways. Kí ló tún ṣe? Ó tún so irú ọjà abẹ́lé yìí là ń pè ní choppy. Ṣé irú ọjà abẹ́lé a lè trade ẹ̀? Tá a bá ti rí yẹ ká máa ṣọ́ra fún, ká máa sá kúrò nínú ọjà abẹ́lé, a lè trade ẹ̀. Lè là ń pè ní choppy market structure. Tí ó bá ti nira fún wa láti mọ ibi tí ọjà ń lọ, yẹn túmọ̀ sí pé ká fi sílẹ̀, a lè trade ẹ̀. Nírú ọjà abẹ́lé yìí, ọ̀rọ̀ ara ẹ̀ òye, ẹlẹ́nu méjì ni, ẹlẹ́nu mẹ́ta ni, kò lóòótọ́. Irú ẹ̀yàn tí ó bá lóòótọ́, a lè bá ru ẹni bẹ́ẹ̀ ṣòwò papọ̀, ó léwu. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So nírú kan bẹ́lẹ̀ yìí, a lè trade ẹ̀. Tá a bá ti rí ọjà bẹ́lẹ̀, ká filẹ̀, ká ṣe kí ni? Ká pa laptop wa, ká pa fóònù wa, tàbí ká lọ wá market mi tó jẹ́ pé ó rọrùn fún wa láti mọ ibi tí ó ń lọ. Báyìí tá ti wo bullish, bearish, choppy, sideways, ẹ ká lọ wò wọ́n ní orí chart wa bí wọ́n ṣe máa rí lóde pé a máa fi the end sí kíláàsì yìí. Fún àpẹẹrẹ, tẹ bá wo lè ta rí níbí, ẹ máa wò pé a break structure ń bí. Ṣe rí i pé lower high ní ó low ju ti òkè bí lọ? Kí la tún rí? Break structure. Ṣe rí lower high? Kí la tún rí bí? Break structure ìsàlẹ̀. Kí la rí bí? Lower high. Kí la rí bí? Lower low. Kí la rí bí? Lower high. Ṣe rí bí? Kí la rí? Àti wá ní kí ni? Sideways market structure. Ṣe rí bóyá break òkè ń bí? Ṣe rí now nírú market báyìí, kí la ní bí? A ní high. High wa ta kọ́ níní, high wa ní. Ṣe rí lẹ́yìn ẹ̀, kí la wá rí ní ìsàlẹ̀ ń bí? A rí higher low. Tẹ̀kọ́ tẹ bá wò ó, higher low sì ni, because tẹ bá wo bí tí ọjà yìí ti ń bọ̀ ní apá ibi, ẹ máa rí pé higher low kan ní níbi, higher low la ní. Ṣùgbọ́n kí ni ó wá ṣẹlẹ̀ nígbà tọ́jà tẹ̀síwájú? Nígbà tọ́jà tẹ̀síwájú, kí ló ṣe? Ó fọ́ bíbí ń bí. Ṣẹ́rí? So tẹ bá fẹ́ wò ó bí pókè o, tí ìbá jẹ́ higher low, kí ló wà ń bí? Bíbí jẹ́ low tó low jù bí lọ. Ṣùgbọ́n ẹ lè sọ pé ókè o, ẹ fẹ́ fi òkè ń bí ọkọ̀ ṣe low ná. Tẹ bá fẹ́ wò ó pókè o, ẹ fẹ́ kọ́kọ́ fi bí ṣe low, òkè low yẹn túmọ̀ sí pé ẹ fẹ́ refer sí bí as kí ni? As lower low. Ṣẹ́rí lower low? Apá òkè wa, kí la ní? À ní lower high. Ṣẹ́rí lower high? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ là ń rí lower high lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lower high, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lower high. Ní abẹ́ ńkọ́? À ń rí break of structure fún lower low, break of structure fún lower low. Ṣẹ́rí bóyá ń break structure ní ìsàlẹ̀ tó ṣe ń lọ? Ṣẹ́rí ní apá bí nǹkan? À ń rí sideways. Ṣẹ́rí bí báyìí? Equal lows, equal highs ní. Ṣẹ́rí bíbí àti bí wọ́n dọ́gba? Tẹ́ bá wò ó, bíbí high, lower high ní, bíbí náà lower high. Tá bá so papọ̀, equal highs. Bíbí ṣẹ́rí low, bíbí low, ìtìdá equal lows. Ọjà fall sideways kọjá, ó ṣe kí ni? Ó tún lọ. Tí ọjà bá padà wá, tó wá bí léyìí, tó wá lọ, tó break bíbí yìí, tó fún wa break of structure, bíbí àtúwádà kí ni? Higher low. Tí a bá fẹ́ kọ́ pé a lè abbreviate sí HL, higher low. Ibi àá jẹ́ kí ni? First high wa, torí high tó wà níbí ó ga jù bí lọ. A lè ní higher high torí bíbí yìí ni lower high parí sí, ibi high lákọ̀ọ́kọ́ ní. Tó bá lọ, tó bá padà wá, tó tún ṣe bí tó tẹ̀síwájú, àwa níbi jẹ́ kí ni? HH yẹn, higher high. Ibi àtúwá jẹ́ higher low. Ìdí tá a fún bí ní higher low ni pé bíbí ní first low wa. Ṣẹ̀rí bẹ́yẹn bí ọjà ṣe ń yí ní àti kíni? Ní àti bearish sí sideways lọ sí bullish. Ṣẹ̀rí? So bí ọjà ṣe máa ń rìn ní. Tẹ́ bá tún wo bullish tó wà níbí náà, kí la rí níbí náà? A break structure, a ní higher low. Ibi ní first low wa. Kí la ní? A break structure, a ní kí ni? Higher low, higher high. Kí la ní bí náà? A break structure. Kí la ní bí? Higher low, higher high. Kí la ní bí náà? Ẹ̀rí, a ní higher low. Ṣẹ́rí bíbí a lè break, a padà wá. Ọjà tí ń ṣe kí ni? Ó ti ń wọ bí choppy ń bí. Ṣẹ́rí choppy níbí tó di pé ó padà wá sísàlẹ̀. Ṣẹ́rí? So tẹ́ bá wà apá ìsàlẹ̀ ń bí, à ń ní kí ni? Low ń bí. Kí la ní bí? A ní higher low. Tá a bá fẹ́ kọ́ pé a ní HL. Kí la ní níbí? A break structure, àkọ́kọ́ ní high wa ń bí, H. Tẹ́rí kí la ní bí? Higher low. Kí la ní bí? Higher low. Kí la ní bí? A ní higher high. A break structure. Ṣe bá ṣe ń break structure lọ sápá òkè, bíbí ní break of structure, àwọn BOS tá à ń break ní tó ń fún wa ní new higher high.
Tó dẹ̀ ń validate higher low wa. Kí la ní bí higher high? Ṣẹ́rí àwọn kan tá à ń fọ́ ẹ̀ ní break of structure. Kí la ní níbí? Higher high. Ṣẹ́rí àwọn abẹ́ bíi kí la ní? Higher low. Kí la ní bí? Equal highs. A máa fi EQH ṣe. Tá a bá fẹ́ kọ equal yẹn pé a fi EQ sí, a short ẹ̀, equal highs. Tá a bá fẹ́ kọ equal pé, a máa ní EQ I, a short I H I H I G H yẹn as h. Ṣẹ́rí bí pẹ̀lú bíi pé kò débì mọ́, tí wọ́n lọ sí choppy. Ṣẹ́rí kò yé wa mọ́. Ṣẹ́rí bóyá lọ sí choppy pẹ̀lú tó yá tó fún wa ní higher high. Tẹ́tú wá rí bí ó tún fún wa ní higher low. Ṣẹ́rí pé ó tún wá di pé ó wá sí bearish ń bí. Ṣẹ́rí so bí market ṣe ń move ní. So kíní ìrọ̀rùn, kò nira, àwa ni ká fọkàn máa bá lọ. Ṣẹ́rí ń bí, ṣẹ́rí ní apá bí, ṣẹ́rí kò dé ìsàlẹ̀ ń bí. Ṣẹ́rí bò kan tó ṣe nu bí báyìí, choppy ló wà ní àárín bí. Tá bá wo apá òkè ń bí, equal highs, EQH, equal highs. Tá bá wo apá ìsàlẹ̀ ń bí, ṣẹ́rí bí àti bí wọ́n dọ́gba, equal lows, EQL. Ṣẹ́rí EQL, ṣùgbọ́n ní àárín bí choppy ni ó fún wa. So ẹ̀rí bí ọjà ẹ̀ ṣe rìn ní àti bullish tó ṣe bọ́ sí bearish níbí, ó ṣe kí ni, ó fẹ́ máa tẹ̀síwájú lọ sí bullish lọ. Now, àwọn nǹkan tẹ́ máa ṣàkíyèsí ni pé bí mo ṣe ya bullish àti bearish fún wa àti side, máa ní pé kò simple bẹ́ẹ̀ yẹn. Ẹ̀mí ìgbà tí mo yà abẹ́lé pé ó ń lọ straight, ó ń lọ straight, ó ń lọ straight. Mo yà abẹ́lé pé ó ń sideways, mo tún yà pé ó ń sell, ó ń lọ bẹ́lẹ̀. Ẹ máa rí pé ní orí chart wa kò straight bẹ́ẹ̀ yẹn. So ọjà lè move straight bẹ́ẹ̀ yẹn. Tẹ bá wò dáadáa, máa rí pé kò straight, kò simple bí mo ṣe yà. Tẹ bá wò ní àti bí ẹ ká wò, ṣe rí bó ṣe wálẹ̀, ṣe rí ó tún lọ báyìí, ó wá bẹ́lẹ̀, ó lọ báyìí, ó wá bẹ́lẹ̀, ó lọ báyìí, ó wá bẹ́lẹ̀, ó lọ, ó wá, ó tún lọ bẹ́lẹ̀, ó lọ, ó wá bẹ́lẹ̀, ó wá, ó lọ, ó lọ, ó wá bẹ́lẹ̀, ó tún lọ, ó lọ bẹ́lẹ̀, ó lọ, ó rìn díẹ̀, ó lọ, ó rìn díẹ̀, ó wá bẹ́lẹ̀, ó rìn díẹ̀, ó wá, ó tún lọ, ó yá, ó tún lọ, ó wá bẹ́lẹ̀, ó lọ, ó tún rìn bẹ́ẹ̀, ó lọ díẹ̀, ó rìn bẹ́lẹ̀, ó tún lọ, ó wá, ó tún wá ṣe bearish, bearish, bearish. Ṣe bó ṣe ń lọ kékèké, ṣe rí bó ṣe lọ, ó wá, ó wá bẹ́lẹ̀, ṣe rí. Tá bá gbé ìrìn jáde báyìí, ṣe rí kan tó yé àárín, ṣe rí kan tá a ní, ṣe rí pé kò ń ṣe kan tí mo yà fún yín ní. So bí mo ṣe yà fún yín yẹn tó kàn straight, tí ó kàn ń lọ belé yìí, kò ń ṣe bẹ́ẹ̀ ni market ṣe máa rìn o. A kàn fi yẹn ṣe àpèjúwe kó ba lè tèyé wa kan tá à ń sọ ni. So ọjà lè ṣe oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n nǹkan tá a máa wò ní àwọn main swing. A ní major swing, a ní minor swing. Ṣe rí àwọn ilé tí ó ń tọ́ka sí ibi tí gbogbo ọjà gan ń ṣàn lọ́wọ́ yẹn, àwọn yẹn ni major. Ṣe rí àwọn yẹn ni major. Ṣe rí àwọn yẹn ni major. Ṣe rí àwọn yìí ni major. Ṣe rí àwọn major ní. Ṣe rí àwọn major ní. Ṣe wá rí àwọn ilé tí ó wà nú wọ̀nyí, tó wà nú àwọn ilé tó wà nú wọ̀nyí, ó là ń pè ní internal swing, internal swing. Ṣe rí àwọn ilé tó wà nú yìí là ń pè ní internal swing, internal swing. Ṣe rí àwọn ilé gangan tó ń tọ́ka sí ibi tí ọjà ń lọ gọ́gọ́ fúnra yẹn, àwọn yẹn là ń pè ní major swing. Ibi tó jà bá rìn bẹ́lẹ̀ yìí, major ní, major ní, major ní. Ṣe wá rí àwọn tó wà nú ẹ̀ yìí tó ń ṣe bẹ́lẹ̀ yìí, tó ń rìn bákan bákan bíi kòló wọ̀nyẹn, àwọn yẹn ní minor, minor. Àwọn yẹn ni wọ́n sora papọ̀ tí wọ́n da major wá. So minor ló máa ń so ara papọ̀ da major. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí market structure bí ó ṣe rí ní, bí ó ṣe rí ní. So ní next class wa, à á tẹ̀síwájú, à á wo bí bullish bó ṣe ń yíra padà sí bearish, bí bearish bó ṣe ń yíra padà sí bullish, bí bullish ṣe ń wọ range. À á wo break of structure, market structure shift àti change of character. A máa wò ó ní next class wa. So ibi tá a bá ṣe dé ní orí market structure fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. So ṣé ìbéèrè wà? Ṣó ní àwọn nǹkan tí mo ṣàlàyé tí ò yé wa tí a fẹ́ bi mí ní question? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹni tí bá wà nínú live stream yìí, ẹ tan mic yín kẹ́ bi mí ní ìbéèrè yín báyìí. Mò ń dúró dè yín o.
Kò sí ìbéèrè sir, ó yé mi.
Alright. So tí ó bá sí ìbéèrè, a máa ṣe kí ni? A máa dánu dúró síbí fún training wa. So ní next class wa.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
Hello, sir. Okay, sir.
Mo ń gbọ́ yín.
Kì í ṣe kíláàsì yìí ni mo fẹ́ béèrè pa, but kíní ratio yẹn ò mi ò understand ẹ̀.
Ratio wo nìyẹn?
Tó fi máa ń calculate. Ṣé ti gbàgbé orí?
Ẹ jọ, ẹ lọ get information kan tẹ́ fẹ́ bí wá sílẹ̀ ní next class so that ẹ lè fún wa ní proper information, a lè mọ̀ nǹkan tá a fẹ́ tọ́ka sí, torí ratio 10 sọ báyìí kò tí ì yé mi. Ẹ try kẹ́ get information yẹn dáadáa, kẹ́ prepare sílẹ̀ next class, kẹ́ jẹ́ ká mọ̀ so that a lè gbé yẹ̀wò. So a ti wo market structure. So next class tá a fẹ́ wọ̀, a tún máa wo support àti resistance, candlestick yẹn. Màá send the video sí wa ká tún lọ wò ó. So after support and resistance tá a bá ṣe tán, a tún wá lọ ṣe revision lórí candlestick yẹn. So how many minutes in class wa kù? Ó kù 4 minutes. So àwọn tá a bá ní ìbéèrè, ẹ ká sì máa béèrè ìbéèrè wa. So ṣé ẹ ti mọ question tẹ fẹ́ béèrè tẹ́ ẹ sọ pé ratio? Tẹ bá ti mọ̀, ẹ lè sáré béèrè báyìí, bóyá within 4 minutes mo sáré dá yín lóhùn.